Otasansan rédíò and TV.
Ìṣẹ̀lẹ̀ ńlá, ìṣẹ̀lẹ̀ ńlá tó bani lọ́kàn jẹ́ ní ìṣẹ̀lẹ̀ ìjàm̀bá iná tó wáyé ní ilé ìjọsìn David Church tó wà ní àdúgbò Surulere Industrial Road níjọba ìbílẹ̀ Ìkẹjà nípínlẹ̀ Èkó lọ́jọ́rùú Wednesday, ọjọ́ 31 oṣù kínní ọdún 2024. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, wọ́n ní orí àjà ilé ìjọsìn náà ni iná ti ṣẹ́yọ tí àwọn ènìyàn tó wà nínú ilé ìjọsìn náà ò sì ṣe àkíyèsí títí tí ó fi ràn kálẹ̀ tí iná náà sì fẹ̀jú tó fi jó gbogbo ilé ìjọsìn náà kanlẹ̀. Ṣùgbọ́n wọ́n ní kò sí àkọsílẹ̀ pé ènìyàn bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Ṣáájú ní ilé ìjọsìn ti kéde ìpàdé àdúrà ọlọ́jọ́ 5 tí ó yẹ kó bẹ̀rẹ̀ lọ́jọ́ Wednesday, ọjọ́ 31 oṣù kínní, ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ láabi náà ṣẹlẹ̀. Àmọ́ ṣá, ọ̀kan lára àwọn ìránṣẹ́ Ọlọ́run nínú ilé ìjọsìn náà, Olúṣọlá Ọ̀ṣunmákindé, ní ìṣẹ̀lẹ̀ náà dunni púpọ̀, ṣùgbọ́n ó yé Ọlọ́run ju ẹ̀dá lọ. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé kò sí ohun tó máa dá ìpàdé àdúrà náà dúró, wípé ó sì ń tẹ̀síwájú títí di ọjọ́ 4 oṣù kejì tó yẹ kó parí. Ó ní àwọn ní láti tẹ̀síwájú nínú ìpàdé àdúrà náà kí àwọn lè fi ògo fún Ọlọ́run tí kò jẹ́ kí ẹnikẹ́ni kó bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Ẹ tẹ̀lé wa lórí àwọn ìkànnì wa gbogbo fún ọ̀kan-ò-jọ̀kan ìròyìn lédè Yorùbá. Ẹ ṣé o bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá.